Olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà ń gbọ́ àṣírí ńlá mọ̀ nìyí o, ọmọ mú wá sétí gbọ́ yín yéè lágbára. Ṣé wá rí àṣírí mo mú wá kí gbogbo èèyàn ọmọ Nàìjíríà kí n mọ̀ nípa rẹ̀ ni. Kí àṣírí mo mú wá kò yín nípa ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat náà ni bí ṣe lọ náà láyé ká tó mú wá sétí gbọ́ yín. Ìyẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà, fọ́nrán mo tó mú wá sí etí gbọ́ yín níwájúwájú bẹ́ẹ̀ nípa ọ̀rọ̀ kóòtù ń lọ lánàá, nípa ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat náà ni. Mo mọ̀ yé kí mi mọ̀ tó mú wá sí etí gbọ́ yín o. Ìyẹn náà wo bí ṣe lọ ní inú fọ́nrán bẹ́ẹ̀. Ntí ìṣẹ̀lẹ̀ náà mo tó yẹ kí mi mú wá o. Àní nípa ọ̀rọ̀ tá àmì wò, àfi k'Ọlọ́run Elédùmarè kó gba Alhaji Oríyọmí Hamzat àti Queen Naomi. Ìsájà gbàdúrà kí gbogbo ẹ̀ k'Ọlọ́run Elédùmarè kó jẹ́ kó ṣeé ṣe. Mo kí gbogbo ìyẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri gbogbo àgbáyé níbikíbi tí n ti ń wò mí. Mo kọ́ ọmọdé, mo ká àgbàlagbà, lágbára Ọlọ́run Elédùmarè, ojú tí ń fi ń wò mí bí iye, ojú náà mi á fọ́. Etí tí ń fi ń gbọ́ mi, etí náà mi á di. Oréré bí iye, etí yẹn mi á gbọ́. Ó mọ̀ yìí kí mi mú wá sí etí gbọ́ yín rè ní fún àǹfààní ẹ̀yin tètè subscribe sórí ètò. Ó ní kinní kan bí aago bẹ́ẹ̀ tán èdè yìnbó pè ní notification bell. Ìgbọ́wọ́lé kí n click lórí rẹ̀. Òun la táyín lólobó lóòrèkóòrè tá a bá tó ti mú fọ́nrán wá sórí ètò.
Till 13th of January.
Okay, sir, there was an argument on whether the magistrate possesses the jurisdiction to remand the applicants. Please kindly tell us, there was an argument on whether it is legal or illegal. So,
Unfortunately, that issue
Ìyẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri àgbáyé àti gbogbo èèyàn ọmọ Nàìjíríà, ìyẹn like ètò kí a comment sábẹ́rẹ́. Ní tí n bá fẹ́ sọ lórí ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat àti Queen Naomi lórí kóòtù wọn tó ń lọ lánàá, ìyẹn náà ń sọ sí abẹ́ fọ́nrán kí n like rẹ̀, kí n share rẹ̀ kó kárí gbogbo ọmọ Nàìjíríà. Ṣé mọ́ ẹ lọ lórílẹ̀‐èdè Nàìjíríà bẹ́ẹ̀, gbogbo wa ló yẹ ká mọ bí ṣe lọ. Ní tí mo mọ̀ yìí kí mi mú wá sétí gbọ́ yín rè ni ò, bí bá tún ṣe lọ, màá jẹ́ kí a gbọ́.
Counsel to the first applicant.
Been able to state that there is evidence leading to the legalization of that stand. What is your reaction?
Please, court has not said anything. Ruling has been adjourned to 13th of January 2025. So the court has not said anything. We have just argued. Eh? So we are not expected to either tell the press or the public this is for, this is against. We have argued. The matter has been adjourned to 13th February 2025.
Regarding the bail or also for
No, for bail application. That's all.
Okay, so there was an argument on whether the remand of the applicants was legal or illegal. Can you bring us up to speed on that, sir?
That is the duty of the court. Counsel for parties across the divide have made their submission. Eh? So the court will rule. We are not be here. We cannot be justify what we have said in court. It's not allowed.
Thank you very much, sir. Thank you, sir.
Thank you, sir.
Honorable AG, sir, we greet you, sir. Good afternoon. So we just want you to bring us up to speed on what transpired in court, sir.
Okay. Just a minute, sir. Just a minute. AG, just a minute, sir.
Okay. I believe you know the facts. The facts are known to everybody. So the applicants filed their summons for bail before the court and we opposed all the applications. So arguments were taken. I mean, you can see people just coming out of the court since 9 and rulings have been reserved till 13th of January.
Okay, sir, there was an argument on whether the magistrate possesses the jurisdiction to remand the applicants. Please kindly tell us, there was an argument on whether it is legal or illegal. So,
Unfortunately, that issue has been submitted before the court and arguments have been taken. So we await the ruling from the court on the 13th.
Okay.
I'm unable to speak further.
Okay.
Thank you.
May one more person.
Ó ti tó.
No. May one more person.
The counsel to the principal.
Sir, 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 sir.
Please come talk to us, sir.
We need To you, sir. Please, sir.
Please.
Please, sir, just a word.
Principal, sir.
I manage, I know
Sir, sir, I know best, sir, please.
Manage it. You matter in the scheme of things, sir.
Sir, please. Sorry, sir.
So, we don't want it. We want you, sir. Whatever you tell us, sir, is what we want.
Yes, sir.
Yeah, we want to know what transpired here.
What transpired? Just bring us up to speed, sir.
We filed a summons for bail on behalf of the principal, Fasasi Abdullahi Babatunde. So the ministry reacted to it, and we equally filed an answer to their rejoinder. So we argued the application today, and the ruling is adjourned to the requisite violence. That was why he didn't take the appeal.
Okay, don't you think that that should be decided by the judge?
Jeff, can you pull? Jeff.
No. These are provisions of the law. Jurisdiction is given or conferred to a court by the enabling statute that set up that court or the constitution itself.
Jeff, please lower your phone. Thank you.
There is nothing in the enabling statute of that is the magistrate court law for your state and the constitution of Nigeria, as well as other relevant statutes that confer jurisdiction on a magistrate to countenance an offense which is alleged to have been committed.
Your name, sir, please.
My name is W.A. Olajide.
Full name, full name.
W.A. is what?
Wahid.
Waheed Adebowale Olajide.
Wahid.
Thank you very much, sir.
SAS?
Thank you, sir.
No?
Very soon, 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 coming soon.
Thank you very much. Thank you, sir.
Ah.
Ẹ bá ká sọ̀rọ̀ jẹ́ ẹ principal nìyẹn ẹ bá ẹ bẹ́ẹ̀ ni ohun ẹ̀ṣẹ̀ ẹ bá sọ̀rọ̀ yẹn tó orúkọ ẹ̀ the Olórí Naomi. Jeff náà wà ní ìlú. Jeff o join Attorney General na lójú sẹ́yìn náà. Tàbí ní kó step down. Attorney General nìyẹn náà, that was Attorney General nìyẹn.
Mo kí gbogbo yín olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri àgbáyé níbikíbi téèyàn ti ń wò mí. Mo kọ́kùnrin, mo kóbìnrin, mo kọ́mọdé, mo mọ̀ ká àgbàlagbà. Lágbára Ọlọ́run Elédùmarè, ojú tí ń fi wò mí bí iye ojú náà mi àfọ́, etí tí ń fi gbọ́ mi etí náà mi á di oréré bí iye létí yẹn mi á gbọ́ ń gbọ́ yín ara mi ń mo yí kí mi mú wá sí tí gbọ́ yín rè ni bí bá tún ṣe é lọ màá jẹ́ kí n á gbọ́.